Breaking news, breaking news, breaking news. This is a message from our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Bàbá ní ká sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ̀wọ́ kọ́ bá wa pín fídíò yìí náà, ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, àtọmọdé àtàgbà, àtẹni tó fẹ́ ohun tá à ń ṣe, àtẹni tí ò fẹ́, àtẹni tó ti yé, àtẹni tí ò tí ì yé. Ẹ bá wa fún wọn ní fídíò yìí kí wọ́n gbọ́ nǹkan tí àwọn bàbá wa ní ká sọ fún àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Message yóò kì í ṣe message ara mi, èmi náà lè padà fi tèmi kún tí bá jẹ́ṣẹ́ wọn tán. Now, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time, bàbá wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Bàbá ní lálàkọ́kọ́, ká kọ́kọ́ bá gbogbo, kí a kọ́kọ́ bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ká dẹ̀ bá wọn dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dìde lóríṣiríṣi nǹkan kan. Now, wọ́n tún wá ní ká tún sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé wípé ẹ̀yin tí ẹ ti sọ aṣọ Yorùbá Nation yín nù, ẹ̀yin tẹ́ ti ju vest yín nù, ẹ̀yin tẹ́ trainers tẹ́ máa ń wọ̀ tá máa fi ń ṣe peaceful rally tẹ́ ti sọ dànù, ẹ̀yin tẹ́ ti rò pé bóyá iná Yorùbá Nation ti kú, bàbá ní ká sọ fún yín pé kò sí ohun tó jọ o. Wọ́n ní ohun tí a fẹ́ òun ni orílẹ̀-èdè olómìnira tiwa. Ọlọ́run dẹ̀ ti wà lójú iṣẹ́, tèmi náà lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé Ọlọ́run ti wà lójú iṣẹ́. Now, bàbá ní gbogbo àwa ọ̀dọ́ ká bẹ̀rẹ̀ house to house awareness. Iṣẹ́ yìí, bàbá wa Ọláyọmí Kóìkì náà ti sọ, everybody ti, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ, èmi náà sọ nísìnyí torí pé mo ní láti sọ kó lè dé gbogbo àwọn ibi tó jẹ kó dé. Bàbá ní ká má rò pé Yorùbá Nation ti kú o. Wọ́n ní kò sí nǹkan tó jọ o. Bàbá Professor Banji Akíntóyè náà fọwọ́ ẹ̀ sọ̀yà, wọ́n ní kò sí nǹkan táwọn dúró ṣe láyé kọjá wípé kọ́lọ́hún fi òmìnira lé àwọn lọ́wọ́, kó ṣojú àwọn, káwọn dẹ̀ gbé fún wa. Wọ́n ní ohun tí àwọn ń bẹ Ọlọ́run fún tó kù, nǹkan ẹyọ kan tó kù tí àwọn ń bẹ Ọlọ́run fún nìyẹn. Wọ́n ní àwọn ò bẹ Ọlọ́run fún owó, àwọn ò bẹ Ọlọ́run fún mọ́tò, páwọn ò bẹ Ọlọ́run fún lé, páwọn ò bẹ Ọlọ́run fún any material thing, bí kò ṣe wípé kí àwọn fún àwa ọmọ Yorùbá lọ́jọ́ iwájú. Èmi àti yín jọ mọ̀ wípé tá bá gba òmìnira, tá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti lọ́jọ́ iwájú, kò dìgbà tó bá sọ fún wa, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá káàkiri àgbálá ayé kò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin náà ẹ wo level táwọn ọmọ Yorùbá fi ń jẹ̀yà. Ó ní àwọn fídíò kan tí wọ́n send sí mi particularly tí mo rí àwọn ọmọ Nàìjíríà kan, mo rí, oh my, ẹwẹ́ máa tẹ̀tí tẹ̀ kí n lọ bẹ̀ yẹn kẹjẹ́ kọ́kọ́ jíṣẹ́ bàbá wa tán. Wọ́n ní gbogbo ẹ̀yin tó ti ń rẹ̀ tàbí tó ti sú tàbí tí ẹ ti rò pé bóyá kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá mọ́, wọ́n ní kò sí ohun tó jọ o. Wọ́n ní Yorùbá Nation, no going back. Wọ́n ní lẹ́yìn Yorùbá Nation, Yorùbá Nation tún ni. Gbogbo aláfojú wa rí pé bàbá wa ti dé and a máa béèrè fún ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bá a ṣe ti máa ń ṣe in a very peaceful way. We are gonna do it bá a ṣe máa ń ṣe peaceful rally, tá a máa ń ṣe gbogbo ẹ̀ tó máa ń jọra wọn, tí ó kì í sí jà, tí ó kì í sí pé bóyá à ń bára wa. No, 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 no. Wọ́n ní àwa ọ̀dọ́, àwa la ní láti lọ máa ṣe house to house awareness bí àwọn Jehovah Witness ṣe ń ṣe, gẹ́gẹ́ bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ kí àwọn Bìlísì, kí àwọn Delilah, kí wọ́n tó wá sáàrin wa, tọ́lọ́run dẹ̀ ti bá wa conquer wọn. Àfi tá a bá fẹ́ tanra wa, gbogbo alamọ̀ pọ́lọ́run ti conquer wọn. Àti hún àti hùn, bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, àwọn ni bàbá tí gbogbo àwa ọmọ Yorùbá níta lè fọwọ́ wọn sọ̀yà. Àwọn dẹ̀ ní olórí kan ṣoṣo ta ní. Lẹ́yìn wọn ló kan bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, no doubt about that. Bàbá ní ká sọ fún yín wípé ẹ jẹ́ kí gbogbo wa kí a dìde, house to house, peaceful house to house awareness. Ìwọ tó bá jẹ́ teacher ni ẹ́, tó bá dé school, jẹ́ káwọn ọmọ léèwé mọ òtítọ́. Kìkì ìwọ tó bá jẹ́ pastor, jẹ́ káwọn ọmọ ìjọ ẹ jẹ́ kó mọ òtítọ́. Ìwọ tó bá jẹ́ pé iṣẹ́kíṣẹ́ tó bá ń ṣe, ojálàdáni ni o, ò ń ṣe ní abẹ́ èèyàn ni o, kò dí nǹkan tá à ń sọ yìí lọ́wọ́. Now back to my issue. Ó ní àwọn fídíò kan tó send sí mi láti orílẹ̀-èdè Ghana. Nígbà tí mo rí fídíò yẹn, mò ń sunkún. Kí ló fà á tí mo fi ń sunkún? Màá fi hàn yín nísìnyí, ẹ wò ó.
When is after 2 minutes, you cut it. Eh? Speak loud.
My name is Ike Dobichama.
From where, please?
From Olu.
Olu where? Eh?
I'm from Imo.
Imo State.
Imo State, yes.
Olu town from Imo State.
Yes. Yes.
How long have you been in Ghana?
Just getting to one month now.
What is your name?
My name is Asuzu Divine.
Divine.
Yes.
How old are you?
I'm 16 years old.
16 years. My God. How long have you been in Ghana?
27th of this month will make me 2 months.
2 months. You are from Imo State.
Yes.
What is your name?
My name is Odurukwe Olebe Miracle. I'm from Imo State, Ideato North. Ideato North.
South.
Sorry.
Ideato South.
Sorry. You will be fine in Jesus' name. God will take care of you, my children. What is your name, sister?
My name is Selina Danjuma from Plateau State, Jos.
Oh, mommy. How old are you?
I'm 18 years.
How long have you been in Ghana?
On 7th of this month will make me 2 months.
Oh.
My name is Odurukwe Onyechukwu.
Speak loud, please.
My name is Odurukwe Onyechukwu.
Where are you from? Give to Imo State.
Imo State, Obinekpa.
How old are you?
16 years.
16 years. Stand up, let me see you.
My brother, this one, two, three, they are the same mother, the same father.
Three of you are from the same mother, The same father.
The same father.
Have you spoken to your parents? Where are your phones?
This is our
You have taken all your phones. Who brought you to Ghana?
His brother.
The brother.
The brother.
The brother of this person.
The brother of this one.
Okay. So you are from Imo State. 16 years.
The same mother, the same father.
14th October, make me 16 years.
Three.
Jesus Christ. So you are still 15 plus.
15 plus.
And you have been in Ghana. And what have they been doing to you? They take you out to see men. You see men. And And they pay you.
Prostitute work. No, they don't pay me. Any money we work, they took it, we give them every single Every single month.
15 years. See our children in diaspora, 15 years. Out of their own wish. Children are supposed to be in school. These are the great future leaders of Nigeria in diaspora. 15 years. Three children from one father, same mother, from Imo State. That's it.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Now, ṣẹ́yìn náà ti rí fídíò yẹn? Ọmọ 15 years, ọmọ 16 years, ìtó dàgbà jù láàrin wọn ní 16 years going to 17. Wọ́n fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ìlú tó ń ṣàn fún wàrà àti oyin, ìlú tó ń ṣàn fún gbogbo ohun tó da tó da tó da tọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè òní. Wọ́n fìlú yẹn lẹ̀, wọ́n lọ ń ṣaṣẹ́wó nílùú Ghana. Ṣé mọ̀ pé mo ti sọ ohun tó jọ mọ́rọ̀ yìí? Mo ti sọ.
But ìgbà tí mo sọ nígbà yẹn pé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò, àwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà, iṣẹ́ ìdọ̀tí ni wọ́n lọ ṣe lókè òkun. Nígbà tí mo sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí, ẹ máa bí kò ṣe Nàìjíríà nìkan, àwọn orílẹ̀-èdè kan wà tí yà ń jẹ wọ́n báyìí, tí kinní kan ń ṣe wọ́n. Mi sọ pé kò rí bẹ́ẹ̀. Àwọn orílẹ̀-èdè tẹ́yìn dárúkọ yìí, ǹjẹ́ wọ́n ní wàrà àti oyin àti fàdákà àti gbogbo nǹkan tí Ọlọ́run fi fún wa nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ wọ́n ní irú ẹ̀? Wọ́n ní. Ìtìjú ńlá gbáà ló jẹ́ fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kí ọmọ Yorùbá tàbí ọmọ Ìgbò, mostly Igbo, South Side, Middle Belt, kó fi Nàìjíríà sílẹ̀, kó lọ máa ṣiṣẹ́ aṣẹ́wó lórílẹ̀-èdè tí ò tó orílẹ̀-èdè wa. Ah, nǹkan burúkú ni. Ẹ lọ sí Benin Republic lẹ́lẹ́ bẹ́yẹn náà, gbogbo àwọn aṣẹ́wó tó wà ní Benin Republic báyìí báyìí, ọmọ Yorùbá ni wọ́n, ọmọ ọkọ ọmọ Benin, Yorùbá, Benin, Ọ̀yọ́, Ògùn, Èkìtì, Àkúrẹ́. Wọn ò níṣẹ́ méjì tí wọ́n ń ṣe ní Benin Republic ju ṣaṣẹ́wó yìí lọ. Ó jẹ́ ohun tó ń bà wá nínú jẹ́, ó jẹ́ ohun tó ń ba àwọn bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, ó jẹ́ ohun tó ń ba bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó jẹ́ ohun tó ń ba bàbá yìí jẹ́ nínú, ó ń ba ohun tó ń bà wọ́n jẹ́ nínú. Ẹ̀yin náà, ẹ wo ọmọ, ẹ wo olóyè Sunday Ìgbòho. Ṣówó ni ò sí ni? Dúkìá ni ò sí ni? Ẹ mọyì investment tí bàbá yìí ní? Ẹ mọyì owó bàbá yìí tí ìjọba Nàìjíríà gbẹ́sẹ̀ lé? Bàbá tó ní business account tó ń lọ bí 43 account wọn tí Màlàmí tówó tó wà bẹ́ẹ̀ kéré jù ní about 120, I think it's 126 or 176 million, not naira. Kéèyàn ní 43 account, ìjọba dẹ̀ gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀. Ìjọba fún ara wọn dẹ̀ confirm pé legit money ni, kò kí ń ṣòwò kidnapping, kò kí ń ṣòwò pàǹjẹ́pò pàǹjẹ́pò ìjọba tà, kò ń ṣòwò pé à ń jí owó lùkó. Ẹni tọ́lọ̀ ń kẹ́ tó yẹn, káwọn wèrè àdúgbò kan wá dìde kó wá ní ohun tí bàbá yìí ṣe ò dá. Eléyìí tí mò ń ṣe ìmọ̀ fi tèmi kún ní o, kò ń ṣe pé àwọn ni wọ́n rán mi ní gbogbo eléyìí. Nǹkan tí wọ́n rán mi kí n sọ, mo ti sọ. Wọ́n ní káwa ọ̀dọ́ ká dìde, house to house awareness, ká lọ máa bá àwọn èèyàn wa ní gbèríko sí gbèríko. Mo mọ̀ pé nígbà tá a bá bẹ̀rẹ̀ kínní ìpadà, ẹ má worry, àwọn kọ́lọ́run máa gbé àwọn aláàánú dìde fún wa, táwọn èèyàn wá fi máa make movement, tí wọ́n máa ra flyer, handout, sticker, exercise. Personally, èmi ò channel mi, Masbi TV, I am go bí mo ṣe máa ń ṣe tẹ́lẹ̀, tá a máa arrange àwọn èèyàn jọ tó máa máa lọ ìgbèríko sí ìgbèríko. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ báyìí, torí bàbá wa olóyè Sunday Igboho ti sọ lójú àwa mọ̀ pé bàbá sì ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀, but nísìnyí báyìí wọ́n tún ti wá sọ síta, gbogbo àgbáyé ti rí. Gbogbo wa náà, gbogbo yín náà lẹ fojú yín rí meeting tá a ṣe. Tẹ́bà tí ẹ̀rọ ẹ̀mọ̀ kan ta tó tá àdẹ̀ ní sọ́tà láéláé tí Jésù àfìdé, ṣùgbọ́n ẹ ti rí i pé a ṣe meeting. Bàbá dẹ̀ fẹnu ara wọn sọ, wọ́n ní Yorùbá Nation, no going back. Nàìjíríà ní nǹkan tí wọ́n lè fi jẹ́ best country in the world. Alépo, anímábù, inú epo lásán, inú crude oil lásán, a máa rí engine oil, a máa rí PMS, a máa rí AGO, a máa rí aviation gas, a máa rí kerosene. Ẹ mọ ìkọ́ tá a máa rí ń bẹ̀ ẹ́ inú petrochemical products. Ìyẹn nìkan gan torílẹ̀-èdè míì bá ní ẹ́ kàn lè worst bí Amẹ́ríkà, ká máa sọ pé Nàìjíríà. Ó ti fi hàn gbangba gbangba páwọn tí wọ́n ń ṣe olórí wa ẹ́, wọn ò wá ìlọsíwájú, wọn ò wá ọjọ́ wájú fáwa ọ̀dọ́. Ọ̀dọ́ tí ó bá wá fẹ́ jẹ́ kọjọ́ wájú òun bàjẹ́, bàbá tí ó bá fẹ́ jẹ́ kọ́ mò ń padà ṣẹrú, bàbá tí ó bá fẹ́ jẹ́ kí àwọn àrọmọdọ́mọ kọ́ máa gbé òun ṣépè, Bàbá tí ó bá dẹ̀ fẹ́ jẹ́ kọ́ lọ́hún fòun ṣẹlẹ́yà kóun tó jáde láyé, àfi kó support Yorùbá Nation, àfi kó support ẹ̀. Now, ẹ wo àwọn ọmọ kéékèèké yẹn. Ẹ sọ fún mi, ṣé ìfẹ́ inú wọn ni wọ́n fi lọ ń ṣiṣẹ́ aṣẹ́wó ní Ghana? Tẹ bá rí àwọn ọmọ yìí, ẹ ti rí fídíò yẹn náà. Wọ́n wá kó yàrá kan ní gbogbo wọn rent tí wọ́n ń sùn. They are more than 20. Àwọn tí màá yẹn rí nìyẹn. Ẹ mọyì àwọn tó wà ń ta tó ń ṣiṣẹ́ aṣẹ́wó bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọn tí wọ́n ti ẹ̀ rí wọn. Ìmí ìwà ọkùnrin á gbé wọn. Kẹsà mọ gbogbo wa la mọ Ghana, òkòkò gun owó pọ̀ bẹ́ẹ̀ gan. Gbogbo àwọn tó ń ṣe, gbogbo àwọn young young boys tó ń ṣe yahoo níjà, tí wọ́n ṣe yahoo plus, Ghana ló máa ń lọ. Ọmọbìnrin míì wà, wọ́n á gbé ní olóṣó. Ọmọ tó dàgbà jù nínú àwọn ọmọ yẹn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé 17, and they are more than 20. Wọ́n ṣiṣẹ́ míì, iṣẹ́ aṣẹ́wó ni wọ́n ń ṣe. Iṣẹ́ aṣẹ́wó. Wọ́n dẹ̀ wà láti orílẹ̀-èdè tọ́lọ́run bùkún fún. Ṣé Ghana tó dá mẹ́wàá Nàìjíríà ni? State kan ní Nàìjíríà ó ju Ghana lọ, just one state, and they are doing good, torí pé wọ́n ní àwọn olórí tó jẹ́ olóríire, tí ò ń ṣe olórí burúkú olórí. Ẹ wo àwọn ìyà tó ń jẹ wá ní Nàìjíríà, àwọn ìyà tó jẹ́ pé ó wà avoidable ni, tó jẹ́ pé àwọn olórí wa lè ṣe kíyà yẹn má jẹ wá, but wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fìyà yẹn jẹ wá. Àwa náà rí wa wá pé ẹni tọ́lọ́run tún gbé kalẹ̀, wọ́n tún ń takò ó, wọ́n tún ń takò ó. Ẹ jẹ́ ń play kankan tí bàbá kan sọ. Mi ní ṣojú bàbá yẹn, fídíò ni, mi ní ṣojú bàbá yẹn. Trust me, I'm not going to show his face, but ma ìkànnú àwọn ìkànnì Nàìjíríà ni bàbá yẹn ṣe fídíò. Ó ní kí lè mọ̀ pé òun lòun sọ̀rọ̀. Powerful politician, ah, kí lẹ fi ṣeré yìí? Ó ní kí lè mọ̀ pé òun lòun sọ̀rọ̀. Ó ṣe fídíò, má pè é fún yín sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti fẹ́ nǹkan tá à ń ṣe yìí, ṣùgbọ́n mi nínú wọn, ó ti tojú bọ ẹgbẹ́ ògbóni, kìmí wà ti wọ ẹgbẹ́ awo, ìmí wà ó ti wọ àwọn ẹgbẹ́ òkùnkùn tó jẹ́ pé kò gbọ́dọ̀ sọ pé òun ò ṣe mọ́, àfi kó máa ṣe lọ. Irú wọn lẹ rí tí wọn takò wá, tí wọn gbèjà wá. Ẹ gbọ́. Ẹ máa gbọ́ o.
The Yoruba nation that I know, they are professional betrayer.
Ṣé ń gbọ́?
The Yoruba nation that I know, we specialize in pulling ourselves down. The Yoruba nation that I know, we want to make sure that the child do not survive. We gather together to prevent our love from being there.
Oh, video
It is Yoruba nation. We gather together to ensure that we connive against MKO Abiola. And today again, the Yoruba nation again are the one that is gathering together against their own beloved son.
Who is that son? Who is that son? Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kábíyèsí Elédùmarè.
Ani ṣé wọ́n gégùn fún wa ni? Tó bá gégùn fún wa, a ṣe sọ pé ègún yẹn tó. When nation again are the one that is gathering together against their own beloved son.
Beloved.
Ṣé wọ́n ṣe wá ni? Ṣé wọ́n gégùn fún wa ni? Tó bá gégùn fún wa, a ṣe sọ pé ègún yẹn tó. When the Hausa, the North unite together and they are singing Abiola song, the Yoruba are the one trying to tear him to pieces.
Now, ẹ gbọ́ nǹkan tí máa ń sọ. Ọ̀tọ̀ tí ẹ̀ ní audio tí mo fẹ́ play fún yín tẹ́lẹ̀, fídíò kan mo fẹ́ play, but torí pé mo ti determine pé mi ní ṣojú máa yẹn, mo record voice máa yẹn, so ó ti di audio, because tí bá lo tí bá filẹ̀ ní fídíò ìjọkanjọkan, Mo lè lọ mistakenly show ojú ẹ̀. This is not the audio, but eléyìí tí mo play náà wúlò. Máa yẹn ní Yorùbá Nation tóun mọ̀ tẹ́lẹ̀ nígbà ayé àwọn Bọ́lá Ìgè ni bàbá yìí sọ, nígbà ayé àwọn Abíọ́lá. Nígbà yẹn, ọ̀dàlẹ̀ ní gbogbo àwọn tí wọ́n yí bàbá yẹn ká, and that is truth. Nísìnyí again, Ọlọ́run tún wá gbé beloved son dìde pẹ́ni tọ́lọ́run ní tó yẹn túmọ̀ sí pé bàbá ìgbọ́n gbà pé, pásítọ̀ yìí gbà pé ẹni tọ́lọ́run dìdí ràn, àwa Yorùbá wa la tún gbógun tì. Bàbá yẹn wá wò lọ wò bó wá ní, ṣé wọ́n gégùn fún wa ni? Ṣé ègùn tọ́nà tí wọ́n ló ń jalè Yorùbá, ṣó ń jà wá lóòótọ́ ni? Torí tí ó bá rí bẹ́ẹ̀, mi ò pé yẹ ká rí àwọn pé yẹ ká réèyàn kankan nílẹ̀ Yorùbá tó máa takò nǹkan tí Chief Sunday Igboho ṣe àti bàbá Akíntóyè. Ṣùgbọ́n àwọn kan wà, wèrè àdúgbò ni wọ́n. Lẹ́yìn kọ́ gbowó ń bí, kọ́ gbà ń bí, kọ́ gbà ń bí, kọ́ gbà lọ́hùn, kọ́ gbà káàkiri, that is all they know. They never care about the less privileged. They never care about the people that cannot even feed themselves even for once in a day. Èmi náà wà nú àwọn tí wọ́n lè fìdíra wọn, torí ẹ̀ mo ṣe ń pariwo. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè tí wọ́n ń takò kọ́ tí à ń ṣe yìí, ẹ máa rí wípé àjùmọ̀bí ò kan tàánú ni wọ́n. Ẹ lọ wo gbogbo àwọn tó yí wọn ká gan, kò sẹ́ tó níláárí nu wọn. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ lọ take note. Àwọn tí wọ́n tako Yorùbá Nation, kò sí bí wọ́n sì lè lówó tó láyé yìí. Ẹ lọ wo gbogbo àwọn tó yí wọn ká, wọn níláárí, because àjùmọ̀bí ò kan tàánú ni wọ́n. Àwọn tó yí wọn ká gan, wọn ní ṣàánú wọn, torí wọn ní fẹ́ jẹ́ káwọn yẹn gan tó wọn. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́. Kò ń ṣe pé a fẹ́ fìjà gbà, kò ń ṣe pé a fẹ́ fogun gbà, kò ń ṣe pé bí a fẹ́ lo ọ̀nà tí ó tọ́ fi gbà. Self determination, ohun tó tọ́ àti ohun tó yẹ la fẹ́ fi gbà. Ẹ̀yin wèrè àdúgbò kan, ẹ tún ṣì ń takò kọ́ tá à ń ṣe, wọ́n ṣépè fún mi ni. Mi ò fẹ́ sọ̀rọ̀ sí yín jù, torí pé mo sọ̀rọ̀ yìí mọ́ breaking news tí mo wá ṣe ni, tó wá látọ̀dọ̀ bàbá wa ṣe Sunday Igboho, pé kí gbogbo àwa ọ̀dọ́ ká lọ gbáradì peacefully bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ó yàtọ̀ sí ìtàwọn olórí burúkú yẹn ń ṣe, ó yàtọ̀. Gbogbo àwa ọ̀dọ́, house to house awareness. Ẹ gbọ́, ẹ̀yin tẹ̀lé ń support àwọn èèyàn, ẹ má jẹ́ ó sú yín. Tábà ara rọ́, a lè rótọ́. Ká gbà pé àwọn tó pọ̀ tó wà láàrin wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sí láàrin wa mọ́, ẹ gbà pa àwọn nírọ́ tó wà láàrin wa. Ẹ gbà pé àwọn nírọ́ tó wà láàrin wa. Nísìnyí, gbogbo ẹ̀yin èèyàn wa lẹ ti mọ àwọn mọ ẹni tó ń sòótọ́ àtẹni tó ń parọ́. Ẹ ti mẹni tó fẹ́ kílẹ̀ Yorùbá bọ́ sí, ẹ ti mẹni tó wà nú ẹ̀jẹ̀ dó. Àṣírí àwọn wèrè kan náà tó wà láàrin wa tó jẹ́ pọ̀sán gangan lọ́dẹ, ká gbà wọ́n mọ́ra pé ó yá, pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé at the end of the day, a rí pé wọ́n fẹ́ máa fi ṣe jẹun jẹun ni. Kò ń ṣe pé ìfẹ́ Yorùbá yẹn wà lọ́kàn wọn. Àìmọye àwọn tó wà lóyìnbó tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó wálé, tó wá kí olóyè. Àìmọye nínú àwọn tí a jọ ń pariwo Yorùbá Nation yìí, tí wọ́n dẹ̀ ń rówó, tó ń mèkó owó, tó ń ṣe gbogbo ẹ̀, wọn wá kí olóyè rí lẹ́ẹ̀kan. Kẹ̀dẹ̀ ní nífẹ̀ẹ́ olóyè. Ẹ̀yin lẹ́dẹ̀ wọn máa pariwo Ìgbòho kíníkan kíníkan, Yorùbá Nation, irọ́ náà ló pọ̀ ń bẹ̀. Now, ẹ̀yin èèyàn wa, ẹ ti rí àwọn tó ń parọ́ bó ṣe wà lókè òkun lọ́wọ́ àlè náà. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé alọ́kó ló ń kígbe ni wọ́n. Time tó bá ti fẹ́ gbowó báyìí, wọ́n á sọ fún àwọn èèyàn wọn tó wà ní Canada, Germany, UK, Spain, America, oríṣiríṣi country. Wọ́n á ra sáàkà àwọn ènìyàn, wọ́n máa raid gbogbo wọn round pátá, wọ́n á gbowó lọ́wọ́ wọn. Wọ́n wá náà fẹ́ wá sí Nàìjíríà, àwọn fẹ́ wá ṣe meeting. Tó bá dẹ̀ wá sí Nàìjíríà, àwọn family wọn ló máa lọ ń bá.
Wọ́n á dẹ̀ ti gbowó káàkiri lọ́wọ́ àwọn èèyàn. Now, inú mi dùn pé gbogbo wa la ti gbọ́ nípa Ẹwà Ọ̀rànmíyàn tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n launch. Gbogbo wa la ti gbọ́ nípa ẹ̀, tá ti rí. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan ti wà in order nísìnyí. Central account ti wà, Ẹwà Ọ̀rànmíyàn ti wà, everything ti wà in order. Yorùbá Nation movement yẹn, bó ṣe wà tẹ́lẹ̀, ó fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu nísìnyí. Bíbẹ̀rẹ̀ tí ó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ nísìnyí kò sí bẹ̀rẹ̀ tẹ́. So gbogbo yín lẹ ti mọ̀ tún, lẹ ti mọ̀ òsì. Ẹni tó bá tún wá lọ sọ pé ẹnìkan ẹ ó ṣe kinní kan tó lọ ń kówó fún individual, you are on your own. Tó bá fẹ́ support àwọn èèyàn, wá àwọn tó wà nídìí nǹkan tí wọ́n ń ṣe. Àwọn ẹni báyìí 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 báyìí, mo fẹ́ support wọn, ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe lè reach wọn? Kò ń ṣe pé wà kọ́ mú owó, wà á send owó sẹ́nìkan just like that. Tó bá tún send owó sí individual, ó ṣe sàárà ni. Tó bá fẹ́ fún individual anything, ó mọ àwọn tó lè fún tó máa wúlò fún movement. Kò ń ṣe irú tí wọ́n ṣe the other time tí àwọn kan máa kóra wọn jọ, "Hey warrior, he warrior, warrior, ha warrior, he." Ìyẹn kọ́, not that. Ìyẹn kọ́ là ń sọ lásìkò yìí. Tẹ bá dẹ̀ wò, even gan nínú àwọn àtàjẹ́ media gan, ẹ ti rí àwọn tó dúró tán, ẹ ti rí àwọn tó jẹ́ pé wọn ò dúró tán. Nínú àwọn tó ń ṣ awareness nílé náà, ẹ ti rí àwọn tó dúró tán, ẹ ti rí àwọn tí wọn ò dúró tán. Kíní yóò rújú rárá. Èmi ni mò ń sọ ilé, òun ṣẹ́ anybody ló ní kí wọ́n á sọ ilé, torí àní fẹ́ situation tí movement tún máa bẹ̀rẹ̀ padà, káwọn kan á tún wá máa sọ pé ẹ wọ́n gbowó lọ́wọ́ àwọn, wọ́n ṣe kinní kan. Ẹ wà Ọ̀rànmíyàn ni wọ́n gbé kalẹ̀. Ìwọ tó bá fẹ́ support movement, àti central account lọ gbé kalẹ̀. Kò ń ṣe pé kò send ₦10,000 sí Masbi, kó wá máa pariwo káàkiri, ẹ Masbi ẹ kí. That is individual gift. Kíní yẹn ṣẹlẹ̀ gan nígbà táwọn kọ́ bẹ̀rẹ̀. Owó tí àwọn èèyàn ń jágbà káàkiri ló jẹ́ káwọn èèyàn pọ̀ ní movement gbà yẹn. Èèyàn péréte ló máa ń gbàlù. Àwa tí a dẹ̀ jẹ́ real freedom campaigner, ó wà nínú ẹ̀jẹ̀ wa. Ṣé ewu bàbá mi Ọláyọmí Kóìkì lẹ máa fún lówó ni ò ní wúlò? Ṣé ewu wọn lẹ máa kówó fún pé yá Kóìkì Media, kẹ gba 500,000 yìí, kẹ bá wa fi tẹ sticker, kẹ bá wa fi tẹ banner, ẹ bá wa fi tẹ kinní kan, kẹ kó fáwọn tó wà nílé, ó máa wúlò. Kò ṣe pé kí ẹ rí media kan tó wà lórí social media tí tó ń pariwo Yorùbá Nation, tẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀. Ẹ mọ̀ èèyàn tó ń pariwo Yorùbá Nation sìn online, almost gbogbo blogger ni, torí pé àwọn náà ń rò tán níbẹ̀. Ẹ má jẹ́ ká ṣe mistake tá a ṣe tẹ́lẹ̀. Ojú àgbéwà kò ní bí ọ̀dàlẹ̀. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders. Oòduà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ bá mi share broadcast, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé, ẹ jẹ́ kó dé gbogbo ọ̀dọ̀ àwọn ìyá aláta, ìyẹlẹ́po, ìyólówó, pé àsìkò yìí Yorùbá gbọ́dọ̀ dá dúró. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri, ẹ wo gbogbo environment, kẹ́yìn náà rí ohun tó ń lọ. Gbogbo wa láti rí nísìnyí wípé Yorùbá Nation nìkan ló lè ṣe, kò sí nǹkan kan míì lẹ́yìn ká gba òmìnira, ká lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ má jẹ́ kí anybody tàn wá. Kò sí áńgẹ́lì kankan tó lè wá ṣẹ́ ní ti sọ̀rọ̀ Nàìjíríà. Tẹ bá rí ọwọ́ tí àwọn tó ń ṣèjọba náà ń gbé nísìn, ẹ rí i pé àdá lọ́wọ́ fi ń bẹ́ owó yẹn, wọ́n kó ní kòkúkù tó wọ́n mọ̀ pé ń bọ́ ti the end of the road. Ẹ má yẹ ká tanra wa. Tẹ bá lọ sí Kano State nísìnyí, Wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà, wọ́n block everywhere ní gbogbo Kano tó ń dáná. Ẹni mọ́tò tó bá ń rìn ànàpá fẹ́ kú. Ṣáwa lè ṣe wẹ̀lẹ̀ Yorùbá? Gbogbo nǹkan tí wọ́n ṣe nígbà ayé Buhari, nǹkan tí ń ṣe nígbà ayé Tinubu nísìnyí. Ìyẹn lẹ́gbàá mọ̀ pé àwọn northern leaders, wọn ò nífẹ̀ẹ́ àwa Yorùbá, wọ́n rà àwa Yorùbá bí ẹrú. Ẹ wo, Oòduà gbé wa kó lè gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé mi, ọmọ yín o, Masbi TV. Ẹ support wa. Gbogbo àwọn fídíò, gbogbo àwọn broadcast ẹ̀yìn tá à ń ṣe, kò easy, kò easy rárá. Ẹ support brand wa. Oòduà gbé wa kó lè gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí tẹ́ ní any information, tàbí tẹ́ bá ní kọ̀ọ̀kan tẹ́ fẹ́ jẹ́ kí bàbá wa Chief Sunday Igboho gbọ́ sí, tàbí bàbá anybody ní movement tó bá ní kọ̀ọ̀kan tẹ́ fẹ́ jẹ́ kó gbọ́ sí, bóyá ẹ fi kọ́kọ́ wọ́n yàn sí yàn kan ni tí ẹ dẹ̀ wò pé bí a kó anyhow, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, WhatsApp only. Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti fún wa ní super like, super chat, super sticker. Ẹ dẹ̀ fi comment fa comment section yẹn ya ní YouTube. Ẹ fi fà á ya, ẹ jẹ́ kó mọ̀ pé yes, ara ń kan wá. This is our time. Àsìkò wa láwa yìí. Ẹ má jà gbọ́ra wa o.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura. Láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láwọ́lá Bitter Tea. Gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.